Ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24, mò ń ròyìn ní ẹ̀ka ìpínlẹ̀ Èkó. Abímbọ́lá Olúwatósìn lóníròyìn. Wàhálà ṣẹlẹ̀ lágbo òṣèré o, bí gbajúgbajà òṣèré Bíọ́dún Òkèowó ṣe fi ìtara sọ̀rọ̀ lórí àwọn ẹ̀sùn tí kì í ṣe tirẹ̀ tí wọ́n fi kàn án o lórí ayélujára, pàápàá jùlọ èyí tó ń jà ròhìn lọ́wọ́lọ́wọ́ o, wípé Bíọ́dún Òkèowó gba ọkọ ọmọ gbajúgbajà òṣèré Lọlá Ìdíjẹ tí ń ṣe ẹni tó kù fún Bíọ́dún Òkèowó níyàá lẹ́yìn tó pàdánù ìyá tó bí lọ́mọ. Ọ̀rọ̀ yìí ti di gbọ́nmi-sí-omi-ò-tó o, èyí tó ṣokùnfà bí Bíọ́dún Òkèowó tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ọmọborty ṣe jáde síta o lórí ayélujára láti fọ orúkọ ara rẹ̀ mọ́ o. Ó ní ọgbẹ́ ọkàn ló máa ń jẹ́ fún òun nígbà tóun bá bá àwọn ìròyìn nípa òun tó jìnnà sí òótọ́ o. Ní ọ̀pọ̀ ìgbà ni òun ti dákẹ́, ṣùgbọ́n òun ò lè dákẹ́ mọ́ o, nítorí gbogbo ìgbà tí òun dákẹ́, òun ò ní ọkọ nílé o. Òun àti ọmọ òun tó jẹ́ ọmọ ọdún 24 òun làwọn jọ ń gbé o, ṣùgbọ́n nísẹ̀yìí o, òun ti ní ọkọ nílé, ó ti yàtọ̀ sí ìgbà tí òun ń dágbé o. Wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn kan òun o nípa pé òun fẹ́ Cute Abiola, èyí tó kéré sí òun jọjọ o. Wọ́n ti fi ìgbà kan sọ pé òun fẹ́ Dino Melaye, èyí tí Ìyábọ̀ Òjó jà fóun wípé o irọ́ tó jìnnà sí òótọ́ ni o. Ó ní ìyá Lọlá Ìdíjẹ tàbí ọmọ rẹ̀ kò mọ ọkọ òun ní ibì kankan o, bí kò ṣe nípasẹ̀ òun. Tó bá sì jẹ́ pé òun gba ọkọ ọmọ wọn ni o, wọn kò ní wá síbi ìgbéyàwó òun o. Ó ní àwòrán tó tàn ká lórí ayélujára nípa òun àti Dino ní àwòrán tí àwọn yà níbi ìgbéyàwó kan tí àwọn jọ ti pàdé o. Ó ní èyí tó tàn nípa Cute Abiola ní èyí tí òun àti ọmọ náà jọ yà ní oko eré kan. Bẹ́ẹ̀ náà ni Lọlá Ìdíjẹ ti fọ ara rẹ̀ mọ́ o lórí ayélujára. Ó sọ̀rọ̀ wípé òun tàbí ọmọ òun kò dá ọkọ Bíọ́dún Òkèowó mọ̀ bí kò ṣe nígbà tí Bíọ́dún Òkèowó tó pe òun wípé ẹni báyìí báyìí lẹni tí òun fẹ́ fẹ́ o, tó sì fìdí pé òun dá ọkọ rẹ̀ mọ̀ nípasẹ̀ Bíọ́dún Òkèowó. Bẹ́ẹ̀ náà ni Bíọ́dún Òkèowó tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ọmọborty ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbajúgbajà òṣèré Tósìn Ọláníyan wípé kó dákun, kó jọ̀wọ́, kó bọ́ síta tó bá ṣe pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ lówelówe lẹ́nàlẹ́nà, tó bá ṣe pé òun ló ń bá wí, kó bọ́ síta láti sọ̀rọ̀, kó jọ̀ọ́, kó má ba ilé òun jẹ́, kó má ba orúkọ òun jẹ́. Tó kì í dùn kó pọ̀. Àánú ìjù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ó pàdé lórí ìkànnì, ẹ má gbàgbé láti bá wa subscribe o. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.